Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara yìí, ó kọjá tí à ń wò. Àwọn àṣírí kan ń fojú wọn o, allegedly, bí ẹni tó sọ̀rọ̀ bí wọ́n ṣe sọ. Ẹ rí i pé lánàá mọ́wọ́ jẹta, a rí àwọn èèyàn tí àwọn ológun tí wọ́n mú, tí wọ́n rescue gẹ́gẹ́ bá a ti rí. Ṣùgbọ́n àwọn èèyàn kan ti jáde o. Kódà fídíò tí mo fi ṣe lórí ọ̀rọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń comment sábẹ́ fídíò yẹn wípé pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀, allegedly bí wọ́n ti sọ. Ṣùgbọ́n alàgbà kan jáde síta, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn allegedly. Now, wọ́n sọ wípé àwọn tí wọ́n ní wọ́n rescue yẹn, wípé wọ́n ti sanwó fún bandit o, pé wọ́n ti san ₦7 million fún bandit, ìyẹn obìnrin àtọmọ kékeré yẹn, wípé gbogbo family yẹn ni wọ́n kó, wọ́n kó ọmọ, wọ́n mú baálé ilé, wọ́n dẹ̀ mú ìyá. Pé láfítà àgbà tí wọ́n san 7 million tán, làwọn yẹn bá tún sọ wípé wọ́n wá release ìyàwó àtọmọ, wọ́n release àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà, bá tún request fún another 5 million káwọn tó lè release ọkọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, allegedly, ẹ já gbọ́ àwọn àlàyé yẹn bí bàbá yìí ṣe ṣàlàyé, torí bàbá tó sọ̀rọ̀ yìí, alàgbà yẹn, àwọn jẹ́ ọmọ ọbẹ̀ yẹn, gbogbo ohun tó ń lọ ní ìlú yẹn, ní gbogbo agbègbè yẹn pátá, òun ni wọ́n sọ, tí wọ́n sì mọ̀ ń pa ẹ̀ dáadáa. Ṣùgbọ́n ẹ já jọ gbọ́ nǹkan tí bàbá yìí ṣàlàyé fún wa. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share ẹ̀ dáadáa. Gbogbo ẹni tẹ́ bá sì wà lágbègbè ibi tí gbogbo wàhálà yìí ti ń ṣẹlẹ̀, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ comment, kẹ́ ẹ mọ̀ comment.
Àwọn tẹ́ rí tán ẹ, àwọn tẹ́ rí tán sọ pé náà rescue yẹn, àwọn bandits ti gba 7 million. Ṣé ń gbọ́?
Ok, àwọn tí wọ́n ní wọ́n túlẹ̀ yẹn, wọ́n ti gbowó lọ́wọ́ wọn already.
Ẹ máa gbọ́, wọ́n ti gbowó, but àwọn mẹ́ta ni wọ́n, ọkọ àtìyàwó àtọmọ. Àwọn á sọ pé tí wọ́n bá fẹ́ káwọn release gbogbo wọn, kán san 7 million. Àwọn yẹn ti wá san 7 million tán, wọ́n wá release ìyàwó àti ọmọ. Irú ọ̀dọ̀ tiwa nísìnyí láti Ọ̀rà Street, ṣé ń gbọ́? Ọ̀rà Street ẹ́.
Ok.
Ọ̀rà nìkan ni wọ́n ti dé báyìí. Ìlú tiwa, ìlú kan bí a ń pè ní Àga Àdìgún ìlú tiwa.
Adigun.
Òkè Ayọ̀, Àdìgún, Òkè Ayọ̀, ṣé ń gbọ́ mi yé? Àwọn ìlú tí mò ń kà yẹn, Ọláyẹmí, Kájọlà, Arárọ̀mí, Mọ̀nàsára, Òkè Odò, ara Àdìgún Òkè, Arárọ̀mí Òkè. Kò sí ẹyẹ ní gbogbo ìlú yẹn mọ́ báyìí nísìnyí. Ìlú mẹ́rẹ̀ẹ̀wá yẹn, ẹ lè rí ẹyẹ mọ́. Wọ́n kàn ń pàtó lásán ni, kò irọ́ ni wọ́n wọnú Sọ ni wọn ò lè wọnú igbó, àwọn lè wọnú igbó ní ibo náà ti lè wọnú igbó?
Ok, kò ń ṣe pé wọ́n wọnú igbó.
Wọn dá lóhùn sáwọn yẹn kúrò ńbẹ̀ ni wọn kúrò náà.
Àwọn bandit yẹn ṣì wà nínú
Àwọn tẹ́ rí tán ẹ, àwọn tẹ́ rí tán sọ pé náà rescue yẹn, àwọn bandits ti gba 7 million. Ṣé ń gbọ́?
Ok, àwọn tí wọ́n ní wọ́n túlẹ̀ yẹn, wọ́n ti gbowó lọ́wọ́ wọn already.
Ẹ máa gbọ́, wọ́n ti gbowó, but àwọn mẹ́ta ni wọ́n, ọkọ àtìyàwó àtọmọ. Àwọn á sọ pé tí wọ́n bá fẹ́ káwọn release gbogbo wọn, kán san 7 million. Àwọn yẹn ti wá san 7 million tán, wọ́n wá release ìyàwó àti ọmọ. Àwọn yẹn bandit yẹn wá sọ fún ẹ pé ká máa nìṣó títì, ọkọ ń bẹ́ẹ̀ mẹ́ẹ̀dì sí wọn tí rí rescue wọn ti gbà wọn ní ká tó tún lè release ọkọ nìkan lè wá 5 million mi wá. Ẹ sọ fún mi, ṣé ẹ dákun ẹgẹ, ẹ sọ fún mi, ṣé ṣiṣẹ́ nìyẹn ni?
Ọ̀gá o.
Àwọn sójà kọ́ lè rescue wọn o. Irọ́ náà pa, irọ́ náà pa o. Irọ́ ni wọ́n pa. Ìlú ń gbóná lọ́wọ́ yìí, kò sẹ́ni tó lè lọ lú. Tẹ bá ráwọn yẹn, tẹ bá náà kámẹ́rà wọn pé ìlú èrò ti wà lókè ọdẹ, ó ti pọ̀, irọ́ ni wọ́n bá láyà láyà rọ́ ni o. Àwọn tó wọn tí ì rí bi lọ nìkan náà ọ̀hún sì rí àwọn tó ń rọrùn sùn. Ẹ lọ sí bàbá ńlá, tàlẹ́ fẹ́ rí bẹ̀ mọ́? Ẹ lọ sí àgbẹ̀, tàlẹ́ fẹ́ rí bẹ̀ mọ́? Ẹ lọ sí àgbẹ̀, tàlẹ́ fẹ́ rí bẹ̀ mọ́? Ẹ lọ sí ọlọ́gọ́rùn ọlọ́gọ́mọ, tàlẹ́ fẹ́ rí bẹ̀ mọ́?
Gbogbo àwọn ìlú yẹn ti tú.
Kò sẹ́ni kankan bẹ̀ mọ́, ẹ̀gbọ́n, kò sẹ́ni kankan bẹ̀ mọ́. Irọ́ náà ń pa. Wọ́n kàn fi ń ṣe politics ní kàn lè máa rí mi kan nígbà náà kó sójà lọ. Ṣé sójà ń wọnú gbó ni, ẹ̀gbọ́n tá à ń sọ ní bọ̀dá? Sójà ò wọnú gbó rárá.
Sójà ò wọnú igbó.
Títí yẹn náà kàrí tó kàn pàtró náà ní kàn kó wọn sínú mọ́tò, kàn pàtró náà ni, wọ́n kàn lọ́kàn bọ̀ ń ṣeré tiwọn náà ni. Ṣé ẹni tí ó mú yóò máa pariwo ni? Ẹni tí ò ní mú yóò ní máa tí ó máa pariwo náà, wọ́n máa náà nígbà tí mọ́tò bá ń fọn tó ń pariwo ẹ̀ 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 ó ó sáà tó fẹ́ mú ọtí ní sá lọ kúrò nígbà yẹn. Ẹ kánká wọnú gbọ́dọ̀ kọ́ lè dá wọn lóhùn bẹ́ẹ̀, kọ́ lè bá kán bára wọn pàdé ńbẹ̀.
Ó ní ọ̀rọ̀ rumour kan náà tó ń jáde, irú ọba baba ńlá yẹn tí wọ́n ní wọ́n ń lo ìyàwó ẹ̀ láti mọ kówó fáwọn bandit nǹkan kan. Even agbọ́pọ́n láwọn DSS ti mú Ìyàwó wọn yẹn lọ sàbújá nǹkan kan, ṣé ọ̀rọ̀ yẹn ṣó jẹ́ ní?
Ọba náà ti wà ń bẹ̀ náà.
Ok, ọba náà wà pẹ̀lú wọn ní Àbújá báyìí.
Ọba náà ti wà ń bẹ̀. Ẹ̀ bàbá náà mílíọ̀nù nínú cash, raw cash, ibi tó sọ fún wa nìyẹn. Tí kò ní jù bá ń lọ ni raw cash náà bá wọ́n rẹ̀ bá àbí 30 million, sorry, 30 million. Ẹ̀yìn fún náà nígbà tó yá mọ́tò Dangote gan nù àwọn wà náà, mọ́tò tán náà ń lò tó fi ń kọ́ àwọn èèyàn gbogbo ẹ̀ mọ́ra wọn. Ẹ wo Ìjáràsí, ìlú kan bẹ́ẹ̀ pé Ìjáràsí, níjọ́ tó fẹ́ lọ síbẹ̀ táwọn ọlọ́pàá àsójà lọ síbẹ̀, wọ́n lé wọn padà ní ògùn wà nù yẹn, confam tiẹ̀ wà nù yẹn, wà á yẹ bàjẹ́ tiẹ̀. Wọn ò yọ láwọn nígbà kí sójà kankan kọjá pẹ̀lú ẹ̀kọ́ rẹ̀ ní kọjá wọn. Wọ́n búlọ̀kù ẹ̀ náà, wọ́n dẹ̀ ti gbogbo ẹ̀ pa.
Ẹ mo rántí.
Ó tọ́ ni, kò sí rọ́ńbẹ́. Ní ìjẹ́jọ́, gbogbo owó ọjà tí mo tà ní ṣọ́ọ̀bù, mo fi rescue àwọn ìlú wa wá sékòó. Ẹ gbọ́ mi yé? Láti Òkè Onígbín sílùú wa Àdìgún, 30,000 ní ọ̀rọ̀ kẹ̀kẹ́ márúwá gbà tó lọ lè fi kó àwọn èèyàn nílùú wa, pé kó n tó lè lọ lè kó èèyàn, máa gba ₦30,000 látòdìdí Òkè Onígbín lọ sílùú wa Àdìgún lẹ́gbẹ̀ẹ́ ọ̀rà. Ṣé ń gbọ́ mi yé?
Gbọ́.
Òkè Onígbín rẹ̀ náà ti òkè odò náà ti pààyàn, náà ti yìnbọn fún àwọn èèyàn. Ibẹ̀ náà sì kẹ̀kẹ́ márúwá gbà. Nísìnyí láti ìlú wa nísìnyí, àlè là ń lọlé ní àti ẹ̀lè lọlé nísìnyí, torí látàbàyàn dé ìlú wa kò sọ́nà, látòkè ọdẹ dé ìlú wa kò sọ́nà. Ọ̀nà mẹ́ta tó wọ̀ lọ́wọ́ náà nìyẹn: a lè gba tòkè ọdẹ wọlé, a lè gba tàbàyàn wọlé, a lè gba tòkè onígbín wọlé. Nísìnyí kò sọ́nà kan téèyàn lè gbà jáde mọ́, téèyàn lè gbà wọlé mọ́. Àwọn èèyàn bá wà mẹ́rin tán bá ti rí ibi kúrò báyìí tí wọ́n ti bá wọn bẹ̀ náà wà bẹ́ẹ̀ nù. Àánú Ọlọ́run ló kù. Wọ́n bá yìnbọn fún ọ, ó parí nù, sàárà ni. Ṣé gọ́ọ̀mẹ̀ntì rántí òbókèrè nìkan náà ń pariwo sẹ́rántí ọ̀dọ̀ tiwa ni? Bẹ́ẹ̀ ni bọ̀ọ̀lù yóò jìnnà síra wọn. Ẹ má yẹ ká tara wa nílé ọlọ́ra o. Ọlọ́run ṣe wọn tí ì dọ́ra, àmọ́ láti àti àga Àdìgún lọ sí Arárọ̀mí Òkè, ẹ má yẹ ká tara wa, ibẹ̀ náà ń gbóná. Ibẹ̀ yẹn ń gbóná, kò sẹ́ni kankan tí ń bẹ́ ẹ̀ lè rẹ́ yẹn ń bẹ̀ mọ́. Ẹ̀bẹ̀ la kàn ń bẹ̀ ìjọba, ṣé ń gbọ́? Ẹ̀bẹ̀ la ń bẹ̀ Tinubu tó wọn náà fún wọn ní barracks kan, àwọn tí wọn fẹ́ gbé barracks sí.
Bàbá ńlá ló ẹ, ṣé bàbá ńlá ní àbókè ọdẹ?
Bọ́n fún wọn ní barracks ní ìsinmi, kò sọ́ọ̀fù púlẹ̀ ẹ̀ ká tara wa.
Ẹ kí wá ní kí wá ló máa solve problem yìí gangan báyìí?
Ọwọ́ Ọlọ́run ọba nìkan nìyẹn kù sí, ẹ̀ ká tara wa. Ṣé ń gbọ́? Ọwọ́ Ọlọ́run ọba nìkan nìyẹn kù sí. Ẹ wo bí Ìfẹ́lódùn ṣe tóbi tó láyé. Ní gbogbo òde ó Nàìjíríà, Ìfẹ́lódùn ló tóbi jù láyé. Ìfẹ́lódùn is number one tó tóbi jù láyé. There is no development in the Ìfẹ́lódùn local government. Kò síbi tí ọ̀nà ti gbé dárí láyé. Ẹ gbọ́, kò sí ibi tí ọ̀nà ti gbé dárí láyé, ọ̀nà ò dárí láyé. Gbogbo tó kù lónìí ni wọ́n mọ̀ dáa. Kò sí nǹkan kan wà láǹfọ̀ ara wa ṣe gbogbo tá à ń ṣe ń lu wa náà.
Bọ̀ kí wá ló dé tí ìjọba ò fi, kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi develop ibẹ̀ yẹn?
Ẹ wo, àkànṣe àní senator, àní councillor, àní chairman, àní rep, àní gbogbo ẹ̀ mọ́ra wọn. Ẹni kálukú náà ń pa owó sápò ara wọn náà ni. Wọn ò rántí wa. Ọlọ́run nìkan lọ́ba tó lè rántí wa ní gbogbo ọ̀dọ́ wa. Tẹ́lẹ̀ṣẹ̀ bá dẹ̀ dé, ẹnìkan máa fóòtì, ẹ máa fún wọn lágbolo láì sẹ́wọ̀n gbogbo ẹ̀ mọ́ra wọn. Wọn kàn ń lò wá lọ́rọ̀ má ṣe alẹ́ rú.
Àmín.
But the only thing tẹ́gbẹ̀ẹ́ lérò pé wọ́n lè ṣe lọ́wọ́ bá ṣe dáa, Ọlọ́run bá fún gọ́ọ̀mẹ̀ntì tó bá lè ṣe dáa, wọ́n bá lè create low state as a gómìnà state. Ẹ gbọ́, tá bá lè create gómìnà state, tẹ́ bá wo most of Kogi part náà, Kogi State, gbogbo wọn náà kọ́ ni okun. Ẹ gbọ́, Yorùbá ló pọ̀ jù nínú wọn. Irú ibi tí mo sọ yìí nìsín, Odòrè, Ẹ̀gbẹ́, Ìsánlùmọ̀kùtù, ẹ̀sán mi tán káàfù wọn, Yorùbá ni wọn.
Yorùbá ní gbogbo wọn.
Ẹ tán káàfù gbogbo wọn báyẹn, tán create the state fún wa lọ́dọ̀ wa, development á bá gbogbo bẹ̀yẹn dáadáa. Lérò pé tí ọ̀dà sáà mi.
Ọ̀rọ̀ yín yé mi, ó yé mi dáadáa.
That the only thing tán lè ṣe tán lè fi solve problem tó wà lẹ́nu yẹn. Tàbá Ìlọrin dúró tí wọ́n gédégbé. Ẹgbẹ́ North náà kà lọ́rin sí.
Bẹ́ẹ̀ni, North Central.
Ìlọrin náà kì í ṣe North, ẹ̀ mẹ́ta tara wa, ẹbí Yorùbá ní gbogbo Ìlọrin.
Àbí àwọn Fúlàní ti gba.
Yorùbá ni. Fúlàní bọ̀, ẹ má yẹ ká tara Fúlàní bọ̀ ló ti gbà sí gbogbo ọ̀tá ń wà ńlọrin. Sẹ́rí, ẹ má yẹ ká sẹ́rí Ìlọrin jẹ́ àṣẹ o. Tápà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Haúsá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bẹ́ẹ̀rì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sí ní tí ò sí tán bẹ́ẹ̀, just like Lagos State. Ìlú wo ni ò sí Lagos State?
Kò sí.
Kò sí ìlú tí ò sí Lagos State náà. Kò sí ìlú tí ò sí Ìlọrin. Ìfúlàní tó ń bẹ́ẹ̀ lọ́rin ò pọ̀ tó Yorùbá tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ tí ọ̀rọ̀ sáà mi.
Ó yé mi, ó yé mi.
But láti create ẹ̀ ti create ẹ̀ ń jọ yẹn pé ẹ̀ North náà mú wọn mọ́ torí ẹ̀mí àti wọn jẹ àìbẹ́ẹ̀kọ́ ni. Fine. So but tó bá lè ṣe é, Kán bá lè ṣe dáa ilẹ̀ ìgbómìnà yẹn, tá bá lè lọ́rọ̀ bá lè tá bá lè fún wọn tán fún wa, ìlọsíwájú ìdàgbàsókè ó bá gbogbo ìlú, ìlọsíwájú ìdàgbàsókè á bá gbogbo ìlú, ìlú á develop. Ẹ mọ̀ yẹn ká tara wa ń gbogbo dìó Nàìjíríà, Kwara State, Ìfẹ́lódùn, Ìrẹ́pọ̀dùn, ẹ àwọn ló fẹ́ àìpé ló fẹ́ worst jù láyé. Ìfẹ́lódùn ló tẹ̀ wá worst jù láyé. Aláwa la ṣe iná fúnra wa lọ́dọ̀ ẹ̀gbọ́n tí ń sọ ni orí náà kọ́ náà bàbá tí wàá kúlé lórí ni. Orí iná tá à ń sọ iná bàbá tí wàá kúlé lórí, àwọn náà gbẹ́ kòtò fúnra wọn, náà gbé póòlù èèyàn bíi 50 ìjọba bá lọ́ba ẹnìkan kan lọ sóko. Àwọn agán wà lókè lọ́dún náà lọ́wọ́, àjọ máa gbé ní ẹ bèbè ẹgbẹ́ ẹgbẹ́ 1 2 3. Bàbá mi kán lẹ́yìn bẹ́ẹ̀ bàbá mi kú sí. Ẹ sọ fún wa kí wọ́n lè rí tá à ń jẹ tá à jẹ àkàlà wà ní Kwara State ni we are not benefiting anything. Kò sí nǹkan kan tá Ọlọ́run kára lábẹ́lá rí jẹ́ o. Àánú la kàn ń rí gbà ní o, kò sí nǹkan kan. Títí ò sí. Ẹ gbọ́.
Ọ̀rọ̀ yín yé mi.
Ọ̀nà tí tani gómìnà wo ló ṣe títì nígbà yẹn náà tó ṣe dókè ọdẹ tó ṣe dé sàgbẹ̀, wọ́n stop ẹ̀.
Ẹ̀yin èèyàn, gómìnà Adeleke gba ìlú Akínlàlú lọ lónìí o. Ìlú Akínlàlú tí àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn tí wọ́n ti pa àwọn èèyàn ń pakúpa, kódà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó farapa, àwọn kan sì ń bẹ nílé ìwòsàn bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n gómìnà Adeleke sọ ọ̀rọ̀ lónìí tó pọ̀ ní ààfin Akínlàlú, ìyẹn láàfin ọba wọn. Gómìnà ṣàlàyé pé ìrìn àjò tó ń lọ ní o, kódà gómìnà lálẹ́ àná ló ń dé, pé torí ẹ̀ ló ń ṣe sáré jí wá. Ṣùgbọ́n bí gómìnà ṣe dé làwọn ọ̀dọ́ ni wọ́n ti ń sọ̀rọ̀ pé ẹni tó jẹ́ olórí Àmọ̀tẹ́kùn, ẹ tètè lọ yọ kíákíá gómìnà, pé request àkọ́kọ́ táwọn ó kọ́kọ́ béèrè lọ́wọ́ gómìnà nìyẹn, pé ẹni tó jẹ́ olórí Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun pé kí wọ́n lọ yọ. Gómìnà sáà ń sọ fáwọn ọ̀dọ́ pé ẹ̀yin ọ̀dọ́, ẹ kàn tí ẹ ti ṣe dáadáa, tẹ́ ẹ ti dá wàhálà lẹ̀, tẹ́ ẹ farabalẹ̀, pé òun gbóríyìn fún yín. Ṣe rí ìbéèrè tẹ́ béèrè yẹn, àwọn làwọn ti wà lẹ́nu ẹ̀. Kódà gómìnà Adeleke ó wá sọ, ó ní ẹni tó jẹ́ board chairman fún àjọ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní retired AIG ni ẹ, wọ́n ń porúkọ bàbá ọ̀hún ní Wálé Abbas. Wọ́n láwọn ti fa ọ̀rọ̀ yẹn lé lọ́wọ́ pé kó lọ sàbújá kí wọ́n lọ ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀, pé kódà gómìnà tẹ̀síwájú náà rẹ̀ pé kò sí èèyàn kankan tó lọ́wọ́ nínú bí wọ́n kàn ṣe pa àwọn ẹni ẹlẹ́ni ńpakúpa nínú wọn tí ò ní fara kásá, tí ò ní fojú winá òfin, wípé nínú gbogbo àwọn tó ṣiṣẹ́ yìí pé kò sí ẹran àṣẹmọ́lù nínú gbogbo wọn o, pé gbogbo wọn ni wọ́n fojú winá òfin. Gómìnà wa bá gbogbo àwọn ìdílé, ó bá wọn sọ̀rọ̀, gbogbo àwọn ìyá yẹn tí wọ́n ń sunkún, ṣe bẹ́ẹ̀ rí gbogbo wọn bí wọ́n ṣe ń ké. Gómìnà bá wọn sọ̀rọ̀, ó rẹ̀ wọ́n, ó ṣàṣe gbogbo ẹ̀ oríṣiríṣi. Wọ́n sọ, gómìnà dẹ̀ ṣèlérí wípé sẹ́rí gbogbo àwọn tí wọ́n fara pa tí wọ́n sì wà lọ́spítà, pé gbogbo wọn pátá níjọba ó take care, kódà pé bí gbogbo wọn ṣe gbádùn pòun ló jẹ́ priority àwọn báyìí, pé wọ́n ti béèrè fáwọn irinṣẹ́ kan tí wọ́n máa lò fún wọn, pé gbogbo ẹ̀ làwọn ti order tó yẹ pé kódà ó ti fẹ́ kàn wọ́n lọ́wọ́ báyìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó bà wọ́n nínú jẹ́ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, báwọn sì ti sọ gbogbo iṣẹ́ ìwádìí tó bá yẹ kí wọ́n ṣe lórí ẹ̀, gbogbo ẹ̀ ní kí wọ́n ó ṣe. Ní tí gómìnà Adeleke ní tí wọ́n sọ nílùú Akínlàlú lónìí nìyẹn. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan, kí làwọn nǹkan míì tó tún jáde? Ẹ má jẹ́ kó jẹ́mi nìkan náà ní mọ̀ sọ, ẹ jẹ́ á gbọ́rọ̀ látẹnu gómìnà gangan fúnra wọn lórí bí wọ́n ṣe bẹ ìlú Akínlàlú, ibi táwọn òṣìṣẹ́ àjọ Àmọ̀tẹ́kùn tí wọ́n ti fẹ̀mí àwọn èèyàn ṣòfò, tọ́pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n sì farapa. Ẹ jẹ́ á gbọ́n tí gómìnà Adeleke, ẹ jẹ́ á gbọ́n tí wọ́n sọ o.
Kí gbogbo orí adé tó wà níbí. Ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ó ká mi lára gan ni, torí ìlú òyìnbó ni mo wà tí mo sáré lọ ṣe nǹkan bẹ́ẹ̀. Alẹ́ àná náà ni mo dé, bẹ́ẹ̀ ṣe bí báyìí mi ò tí ì sùn. Ibi tó ká mi lára dé, mo ṣe ní pé mo láti wá yọjú sí ní ìlú dáadáa, ìlú Akínlàlú. Up youth, up youth, I love you so much, up youth. Mo dẹ̀ kí ẹ̀yin màmá, Àti ilé tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí. Ọlọ́run ní ló dẹ̀ mọ nítorí tó fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Torí èmi mo fẹ́ràn ìlú Akínlàdó, torí gbogbo tí kò sígbà tí jẹ́ pé bàbá polongo tí ẹ̀ kì í wà lẹ́yìn wa. Ó dẹ̀ dúpẹ́ pé ẹ mórí bẹ́ẹ̀ mo sọ pé tí ìta ṣe pé àti àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni àtúnṣe sí. Ẹ jẹ́ ká wá fi àsìkò yìí kí gbogbo wa ká dìde ká fi rántí àwọn olóògbé. Just 5 minutes. Ẹ dìde.
Ẹ màmá, màmá, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba tí màmá, Ọlọ́run ọba tí ó fún yín ní àwọn ọmọ náà ló gbà. Ẹ tì torí tọlọ́run. Olórí burúkú yẹn ni ó ní kó dùn yín. Ọlọ́run ọba tí ó dá wọn náà ni ó pè wọ́n padà. Ọlọ́run ọba yóò forí jì wọ́n. Irú ìbànújẹ́ báyìí kò ní kàn yín mọ́. Ọlọ́run ọba tó ní ayé tó ní ọ̀run yóò bá rọ̀ yín lójú. Gbogbo ohun tó ń jẹ́ ìbànújẹ́ fún yín màmá lénìí, Ọlọ́run ọba yóò bá wa padà sọ́ di ìdùnnú fún yín.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé ojú.